Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ti dójú ẹ̀ o. Ìkan nínú àwọn àgbààgbà tó tún jólóṣèlú lókè ọya, ó ti jáde o. Ó ní ká má wulẹ̀ parọ́ tanra wa mọ́. Ó ní tá a bá ń sọ̀rọ̀ lórí Boko Haram, tá à ń sọ̀rọ̀ lórí àwọn bandits, tá à ń sọ̀rọ̀ lórí àwọn ISWAP, ó ní ọmọ àwọn ni wọ́n, ó ní wọ́n jábọ́ látọ̀run. Ó láwọn àgbààgbà àwọn làwọn kùnà lókè ọya. Ó látẹ̀mí lọ́ba ní o, àtàwọn olóṣèlú ní o, àtàwọn ẹlẹ́sìn ní o, ó láwọn làwọn kùnà, wípé àkókò dẹ̀ ti tó táwọn gbọ́dọ̀ jáde káwọn fix gbogbo problem yìí. Ọ̀rọ̀ dojú ẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, ọjọ́ wo ni Gumi jáde tó ṣe interview lórí tẹlifíṣàn AIT, tó ti ń sọ torí wípé àwọn ọmọ ológun wọ́n ń lo jet, wọ́n ń lo àwọn nǹkan ìjà ogun, wọ́n fi ń put pressure ńlá lé àwọn ẹranko yìí lórí, pé torí ẹ̀ ló jẹ́ káwọn náà resort sí pé kí wọ́n máa jí àwọn èèyàn gbé. Ṣùgbọ́n màá yìí ti wá sọ tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Ẹ̀yin èèyàn, ṣẹ́ẹ́rì tẹ́ bá tún gbọ́ eléyìí, even tán bá lè èèyàn kan lè jáde lókè ọya kó mọ̀ sọrú eléyìí, màá fẹ́ sọ pé kò possible. Ṣùgbọ́n màá yìí, tẹ́ bá gbọ́ kéèyàn ó sojú abẹ́ ń kó ó sọ ń kó, kí lorúkọ máa ń yẹ, kí làwọn nǹkan tó sọ? Ẹ̀yin èèyàn, súnmọ́ bí ẹ wá gbọ́ òótọ́ ọ̀rọ̀. Ó ní báwo ni nǹkan ṣe máa ṣẹlẹ̀ more than 10 years tó yẹ pé wọ́n á kàn wọlé onílé lọ, wọ́n á báyàwó ẹlòmíì sùn, wọ́n á jí gbé, àwọn ò tún wá ṣẹ̀ṣẹ̀ sanwó kan tó fi rú ẹni yẹn lẹ̀. Ó ní gbogbo àwọn dẹ̀ dákẹ́. Ó látẹlẹ́sìn àtọba àti gbogbo àwọn ti kùnà. Ẹ mọ́ wàá gbàgbé ìkùnà òkè ọya, ó ti ń affect ilẹ̀ Yorùbá báyìí. Kí ló ti ń ṣe? Ó ti ń affect ilẹ̀ Yorùbá. Èní ló pé ọjọ́ 8 táwọn ẹranko yìí tí wọ́n yabo èsì ẹlẹ̀ ahoro nípínlẹ̀ Ọ̀yọ́, Oríire local government. Gbogbo àwọn tíṣà tí wọ́n kó lọ, àwọn ọmọléèwé, àwọn ọmọ wẹ́wẹ́ẹ̀wẹ́, àti ìrí wọn gbàdò ní inú odò wo là ń dọ̀rùn lásì báyìí. Ṣé ẹ ti rí i pé gbogbo èmi làwọn ìpínlẹ̀ tó kù, èmi lọ sún Oǹdó, Èkìtì, nǹkan nǹkan, Ògùn, kò ṣeé dúró wò mọ́. Even gbogbo ẹ̀yin aráàlú, mo tún gbárò yẹn kan báyìí tí wọ́n ní nípínlẹ̀ Ògùn, àwọn bandit tún ti ń lérí mọ́ wọn bẹ̀ pé àwọn ń bọ̀ wá attack iléèwé o. Ṣùgbọ́n yẹn à ń bọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ sáré kọ́kọ́ yanjú eléyìí ná. Ìyàwó olóògbé tí wọ́n gbé, tí wọ́n pa, ó ti sọ̀rọ̀. Kí ló ń tó sọ, ẹ̀yin èèyàn? Ó ní kíjọba dákun kán bóun gba ọkọ òun, òkú ọkọ òun kọ́kọ́ lè lójú oórì. Ẹ̀yin èèyàn, ó lágbára o. Ṣùgbọ́n mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin èèyàn wa lágbolé Àràbà Tẹlifíṣàn, mo kí yín. Bó lójú ọjọ́ ṣe rí ọ̀dẹ̀ òdùn bí láṣẹ Èdùmàrè, lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Gbogbo àwọn tó sì ń ṣètò kó dàrú yìí, Ọlọ́run ó bá wa tẹ gbogbo wọn rì láṣẹ Èdùmàrè. Mo wá kí gbogbo yín, àtọkùnrin àtobìnrin, àtẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi lọ́kùnrin lóbìnrin, gbogbo yín pápátá ni mo kí. Ẹ má gbàgbé ọ̀rọ̀ tó ń lọ, òun lè tó tá à ń ṣe yìí. Ìkànnì wa Àràbà TV lórí Facebook, gbogbo fídíò tẹ bá rí ń bẹ̀, ẹ máa bá wa share o. Ẹ má gbàgbé láti máa bá wa share, kẹ love, kẹ like. Bákan náà lórí Facebook náà, Àràbà Studio yìí tẹ bá rí ń bẹ̀ náà, ẹ máa bá wa wò ó, ẹ share, ẹ love ẹ. Ẹ̀yin torí YouTube, mo kí yín. Ẹ̀yin torí TikTok, mo kí ẹ̀yin náà. Láì dé ìnà pẹ̀lú láì fàkókò ṣòfò, ẹ já sáré bẹ̀rẹ̀ ètò pápápá. Now, ọ̀rọ̀ tó lágbára kan jáde lánàá. Kódà ẹnu ẹni tó ti jáde yìí, mo fẹ́ lè mọ́ gbàgbọ́ kó lè sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ìkan nínú àwọn àgbà olóṣèlú lókè ọ̀yà ni o. Ẹ máa ń gbọ́ tó sọ o. Ó lọ́rọ̀ ètò ààbò tó mẹ́hẹ lókè ọ̀yà, ó lẹ́bi gbogbo àwọn ni o, àtàgbààgbà, àtọba, àtìjòyè, àtolóṣèlú, ó lẹ́bi àwọn ni. Ó nítorí Boko Haram, ISWAP, bandits, ó láwọn ọmọ àwọn ni, àárín àwọn ni wọ́n ń gbé, kì í ṣe pé wọ́n jábọ́ látojú ọ̀run. Ó ní ẹ wá wò ó, more than 10 years ni wọ́n ti ń wọlé onílé kó àwọn èèyàn lọ, wọ́n ò bá yàwó ẹlòmíì sùn, tí wọ́n bá tún bá wọn sùn tán, wọ́n ò tún gbowó kí wọ́n tó fi irú àwọn èèyàn kí wọ́n tó fi wọ́n lẹ̀. Ó ní ẹ wá worú madness yìí, ó dẹ̀ ń continue bẹ́ẹ̀, ó dẹ̀ ti wá di normal life. Ó tún wá pèdè kan, ó ní ẹ wá wo àwọn ọ̀dọ́ àwọn táwọn bá ń ṣòṣèlú, ó lẹ́rìí gbogbo wọn kẹ́ni tí wọ́n ti ṣẹlẹ̀ báyìí, gbogbo wọn ti gbégi, wọ́n ti gbé pọ́ńdó, wàhálà, wọ́n ti dàlúrú. Ó ní gbogbo ẹ ti wá dojúrú.
Now, kúkùnà táwọn ará òkè ọya kùnà báyìí, ó ti wọ́n affect ilẹ̀ Yorùbá. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé àgbàrá òjò kò lóhun onílé wó, onílé ni ò ní gbà fún. Ara ìkùnà wọn ló affect ń tó ṣẹlẹ̀ lórí ire local government tí wọ́n fi kó àwọn ọmọléèwé wa lọ, tí wọ́n káwọn olùkọ́ wa lọ. Èní ló pọ́jọ́ kẹjọ tá àti rí wọn. Ṣùgbọ́n kí n tó lọ síbẹ̀ yẹn, ẹ já sáré gbé àwọn nǹkan kan yẹ̀ wò nínú tí former governor ni Sule Lamido, òun ló kú ẹ̀. Ẹ wá máa gbọ́ àwọn ohun tó sọ o. Ó sọ àwọn nǹkan kan o tó lágbára o. Ó ní àwọn local government tó lọ bíi 70 lókè ọya, ó ní làwọn ẹranko yìí ni wọ́n ń terrorize, tó jẹ́ wípé wọ́n ń sọsẹ́, wọ́n ń ṣe bí ọlọ́ba ń bẹ̀ bó ṣe wù wọ́n. Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé síwájú. Ó ní ẹlẹ́yàmẹ̀yà ó wá gbalẹ̀ lóde, ó gbalẹ̀ lókè ọya kan. Ó ní wọ́n mọ̀ sọ pé tó bá jọ̀rọ̀ lẹ́sìn, wọ́n sọ pé kọ̀rìdíyà lélẹ̀.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Tó bá jẹ́ ọ̀rọ̀ ẹlẹ́sìn, wọ́n sọ pé ìsálà lélẹ́yìí. Ó ní tó bá tún wá dọ̀rọ̀ olóṣèlú, wọ́n á láwọn eléyìí APC, àwọn eléyìí ní PDP. Ó ní n tó ń dà nǹkan rú gangan nìyẹn. Ó ní gbogbo ọ̀dọ́ àwọn wọ́n ti wá yàyàkuyà. Èyí tí ò ṣe bandit yóò ṣe Boko Haram, èyí tí ò ṣe Boko Haram yóò ṣe ISWAP. Ó níbi tí nǹkan worst dé nìyẹn. Ó láwọn tá à ń sọ̀rọ̀ wọn kì í ṣe pé wọ́n jábọ́ látojú ọ̀run, pé àwọn jọ ń gbé ni láàrin ìlú, àwọn ọmọ àwọn làwọn èèyàn wọ̀nyí, àwọn gbọ́dọ̀ take responsibility. Ó ní ṣùgbọ́n torí pé àwọn kùnà gẹ́gẹ́ bí bàbá, gẹ́gẹ́ bí olórí, ló dá gbogbo ohun tó ṣẹlẹ̀ ilẹ̀. Ó lákòókò tí wàá tó báyìí táwọn gbọ́dọ̀ fi politics sílẹ̀, káwọn fọ̀rọ̀ ẹ̀sìn lẹ̀, káwọn fèsì problem yẹn láàrin àwọn. Now, ẹ wá já béèrè béèrè kan: ṣé wọ́n ready àti fèsì problem láàrin wọn? Ṣé ń bi tá àáfàá kan ó ti jáde tí ó ti mọ̀ sọ, ẹni tó pèrè ẹ̀ láàfáà tó ti ń jáde tó ti sọ wípé ibi kíkó wàhálà bí àwọn ọmọ ológun bí wọ́n ṣe ń bò ń bá àdì àwọn ẹranko yìí bóun ló fà á táwọn náà fi wò pé ókè káwọn máa jí àwọn èèyàn gbé, káwọn lè máa ra àwọn irinṣẹ́ táwọn ń lò, wípé kò sí source of income kankan fún wọn. Ó dẹ̀ dúró lórí national TV, ó dẹ̀ ń sọ gbogbo eléyìí. Ìjọba ò dẹ̀ gbégbèsè kankan látijọ́ yìí. Ẹ wá máa gbọ́ o, ẹ jẹ́ ń ka àwọn nǹkan kan fún yín bẹ́ẹ̀ o. He said, ìyẹn Lamido ló ń sọ̀rọ̀ o, "Where are the Boko Haram members and bandits coming from? They are our children from the north. They were not thrown from the sky. They are among us, and today they seem stronger than us because of moral decay. The fault is ours and we must fix it, starting from the foundation and proper upbringing." Ó ní bọ́pọ̀lọpọ̀ òbí bí wọ́n ṣe ń bring up àwọn ọmọ ń bẹ̀ yẹn, ó ní gbogbo nǹkan ti dojúrú náà tí o àfi tá a bá ń tanra wa ló wá kù. Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ẹ, àwọn kan lè APC làwọn, àwọn kan ní báyìí làwọn, àwọn kan ní báyìí làwọn. Ó ní madness yẹn ti wá, ó ti wá gbalẹ̀ kan. Ó ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lókè ọya báyìí, ó ní kò síbi tó ti ṣe é tẹ́wọ́ gbà lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ó ní wọ́n wá ń wo Nàìjíríà, wọ́n ń wò wọ́n láwò sunkún káàkiri gbogbo àgbáyé. Ó ní tẹ́lẹ̀ wákàtí ẹ̀ gbọ́ pé àwọn orílẹ̀-èdè kan ń jagun, ó ní tẹ́ ẹ bá lọ bí wọ́n léèrè, ó ní reason tí wọ́n fi ń jagun. Ó láwọn míì, ó lè jẹ́ ètò ọrọ̀ ajé ni wọ́n ń jà sí. Ó láwọn míì, ó lè jẹ́ bóyá ọ̀rọ̀ ọlẹ̀ ni wọ́n ń jà sí. Ó ní ṣùgbọ́n wàhálà táwa tó ń kojú àwọn èèyàn Nàìjíríà ń sìn, pàápàá jùlọ lókè ọya tí wọ́n ti fẹ́ gbé wọ South West, ó ní ṣógun là ń jà? Ó lógun kọ́.
Ó là jagun. Ó ní madness, ìkùnà àwọn olórí, ìkùnà àwọn ọba, ìkùnà àwọn olórí olóṣèlú, nǹkan kan lókè ọya, ó lóun ló dá gbogbo ẹ̀ lẹ̀. Ẹdùn náà, ṣé máa yín ìwà parọ́? Now, ibo ni Gumi wà? Torí ẹ̀ rí pé gbogbo support tí Gumi tó ń sọ, ó ń encourage àwọn guys yẹn ni. Now, fọ́nrán kan bẹ́ẹ̀ bí ti máa play, tẹ́yìn èèyàn máa gbọ́. Tẹ́yìn náà bá gbọ́, ẹ máa rí i pé kò kàn tiẹ̀ nídìí pé ìjọba ń wá nǹkan kan kiri. Ó yẹ kí wọ́n mú máa yẹn sínkún wípé máa yìí kò yẹ kó mọ gbé láàrin èèyàn mọ́. Ó yá, ó lẹ́jọ́ jẹ́. Ṣèbọ́sẹ̀ yìí náà ni lọ́ọ̀yà Adéyanjú jáde wípé, ah, according to the constitution, gbogbo òwà tí máa yìí ń wù, ó takò fin. But despite pé ó takò fin, ta ni ó mú Gumi? Akúkú ti béèrè béèrè pé bóyá ó lágbára jùjọba lọ ni àbí ó lágbára jùjọba lọ, àgbọ̀ nǹkan kan. Ṣe rí pé nǹkan ti dójú ẹ̀? Ìkan nínú àwọn olórí àwọn olóṣèlú lókè ọya, Súlè Lamido, òun ló ń sọ̀rọ̀ yẹn o. Onítẹ̀ bá dókè ọya báyìí pé àwọn ọmọ burúkú yìí, pé wọ́n ti take over everywhere. Wọ́n ti ṣe kíni? Wọ́n ti take over everywhere. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ẹ jẹ́ rán yín létí àwọn nǹkan kan. Ìlú yìí náà la wà nígbà ayé ìjọba kan tí wọ́n láwọn ṣe train ọkọ̀ ojú irin, àwọn ṣe kan nìjẹ́. Now, ìkan nínú àwọn bíi ex ọmọ ológun tó ti retire, àbódò bó sì resign kúrò, tó lóun sọ ọmọ ológun Nàìjíríà mọ́ ni, ló jáde ta. Ẹ wá gbọ́n tó náà tútù. Ó ní tí election bá ti ń bọ̀, ó lóun rántí lọ́dún 2014/2015, nígbà tí election ń bọ̀, ó láwọn kàn rí wípé àwọn èèyàn kan border side ibi táwọn wà, wọ́n sà ń kó wọn wọlé, wọ́n ń load wọn sínú mọ́tò, wọ́n ń kó wọn wọlé láti orílẹ̀-èdè míì. Ó ní kò tètè yé àwọn gan. Ó ní later làwọn wá discover wípé gbogbo wọn tí wọ́n ń kó wọlé yìí, màá play fọ́nrán yẹn fún yín o, wípé wọ́n lọ ń ṣe, wọ́n ń kó wọn lọ sí IDP camp ni torí election, wípé bí wọ́n ṣẹ̀ṣẹ̀ dé ni wọ́n lọ ń kó káàdì ìdìbò ni wọ́n ń kó fún wọn. Ó ní ṣùgbọ́n after tí wọ́n dìbò tán, àwọn olóṣèlú ò rí tí wọ́n rò mọ́, pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló padà di àwọn ISWAP, padà di Boko Haram, padà di bandit tí wọ́n wá ń yọ̀lú lẹ́nu lẹ́nìí. Now, ìyẹn ìkan. Ṣẹ́ríbi tèmi wá ń lọ gangan, òun ni ká bójútó lẹ̀ Yorùbá, South West State, a gbọ́dọ̀ bójútó. Nǹkan tẹ́mi yẹn expect báyìí ni wípé gbogbo àwọn lọ́balọ́ba, à ń rí wọn tẹ́lẹ̀ pé wọ́n ń ṣe meeting, ṣùgbọ́n mi ò rí meeting kankan kó wáyé mọ́ báyìí o. Èmi rò pé níbi tọ́rọ̀ dé dúró yìí now, iléeṣẹ́ ológun jáde lánàá, wọ́n sọ̀rọ̀, wọ́n láwọn tó lọ ṣe àkọlù sí Oríire níbi tí wọ́n ti jí àwọn ọmọléèwé àti teachers kó, wọ́n ní wọ́n ń ṣe bandit. Wọ́n láwọn ọmọ ẹgbẹ́ ìsìn òkọ́kú Ansaru kínní kan, wọ́n ní wọ́n ní bombardment tí wọ́n kó bò wọ́n látòkè ọya, chance yẹn ni wọ́n ń wá escape route, pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti ń escape sí South West ń bì, ibi táyè ti máa gbà wọ́n kán lè wá mọ́ ráyè ṣiṣẹ́ bí wọ́n, pé àwọn ọmọ ẹgbẹ́ yẹn ló lọ ṣàkọlù. Tẹ́ ẹ bá dẹ̀ wò ó, àwọn ọlọ́dẹ tó jáde ńgbà yẹn tí wọ́n sọ̀rọ̀ wípé nǹkan táwọn people yìí gbé lọ́wọ́ wípé ó kọjá ti bandit. Tá bá wo ọ̀rọ̀ tí iléeṣẹ́ ológun sọ ń sìn pẹ̀lú àwọn ọdẹ tó sọ̀rọ̀ nígbà tí wọ́n láwọn fojú gan ní wọn tí wọ́n dojú ìbọn kọ àwọn ọlọ́dẹ, ẹ máa rí pé ọ̀rọ̀ yẹn is the same thing now. Iléeṣẹ́ ológun ti confirm páwọn ọmọ ẹgbẹ́ afẹ̀míṣòfò làwọn tó wá ṣiṣẹ́ yẹn. Now, kí wá lélẹ́yìn sọ fún wa nílẹ̀ Yorùbá? Èmi rò pé ó yẹ kí gbogbo ṣé bẹ́ẹ̀ rí wọn, politics dẹ̀ là ń ṣe ń sìn, primary election, primary election. Ntẹ́mi yẹn expect ni pé gómìnà ìpínlẹ̀ Èkó, Ògùn, ẹ̀yin ẹ wo Ògùn lẹ́nìí sìn, ìròyìn kan jáde tí wọ́n ní àwọn bandit ti ń halẹ̀ pé àwọn fẹ́ jí àwọn ọmọléèwé kan kó, táwọn ọlọ́dẹ náà wá bẹ̀bẹ̀ pé ìjọba, ẹ dákun, ẹ a ready láti kojú wọn, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ yọ̀ǹda, ẹ gbọ́dọ̀ fààyè gbà wọn káwọn náà gbé irin ńláńlá lọ́wọ́ láti dojúkọ wọn. Kì í ṣàwọn ìbọn pekupeku pẹjapẹja táwọn ń gbé lọ́wọ́ làwọn fi dojúkọ àwọn ẹranko yìí. Now, ntẹ́mi expect ni kó jẹ́ pé ọ̀rọ̀ security wa láàmú lọ́kùnkúndùn báyìí, àtọba ní o, àtìjòyè ní o, àti gómìnà ní o, bí gbogbo wa ó ṣe ṣiṣẹ́ pọ̀ tá a dáàbò bò, because tẹ́ bá wo vision àwọn ẹranko yìí, majority àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí, they are Fulanis. Àbíńṣàn wọn, ẹ ti mọ̀ wọ́n, gbalẹ̀gbalẹ̀ ni wọ́n.
Ẹ wò pínlẹ̀ Kwara, ẹ lọ Ìfẹ́lódùn, wọ́n ti lé gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọba tí ọ̀pọ̀lọpọ̀ ìlú ti tú mbẹ̀ yẹn. Technically, wọ́n ti lé wọn kúrò ní ancestral land wọn nìyẹn. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n tún wọ̀ yìí now. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ò lè lọ léèwé mọ́ ń sìn. Ọ̀pọ̀lọpọ̀ òbí ò dẹ̀ ready àti release àwọn ọmọ wọn láti lọ léèwé. Kí nìyẹn túmọ̀ sí? Ṣe rí pé wọ́n ti ń wọlé sí wa lára díẹ̀díẹ̀ nìyẹn? Ntẹ́mi expect, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín ní alágbára ńlẹ̀ Yorùbá, èmi lọ bá ní ẹ̀yin kábíyèsí, gbogbo ẹ̀yin bàbá bàbá wa, tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi ń dárúkọ yín o, gbogbo ẹ̀yin gómìnà, bẹ́ẹ̀ ṣe máa ró àwọn ẹlẹ́ṣọ́ ààbò tiwa lágbára táwọn náà mọ̀ gbé jagamu lọ́wọ́, òun ló kù báyìí. Now, gómìnà Akérèdọ́lù kó tó lọ tán bá nínú àwọn tí ó mú ọ̀rọ̀ ètò ààbò lọ́kùnkúndùn ńlẹ̀ Yorùbá, mo gbé fún gómìnà Akérèdọ́lù, kọ́lọ́n kó bá a dẹlẹ̀ fún. Fọ́nrán ẹ̀kan ń bẹ ń bì níbi tó ti ń sọ̀rọ̀ wípé ah, tá a bá múra mission àwọn people yìí, wọ́n ready láti gbéjà wá bá wa. A gbọ́dọ̀ dúró kán máa ká wa mọ́lé. Àwa la gbọ́dọ̀ lọ gbéjà bá wọn nù gbó, ká lé wọn kúrò nù gbó wa, torí ilẹ̀ wa ni. Ṣùgbọ́n sáríjà gbé lọ bá wọn, àríjà gbé lọ bá wọn, wọ́n tí wọ́n ń ká wa mọ́lé ńsìn. Kí nìyẹn ń túmọ̀ sí fún wa? N tẹ́mi expect kí gbogbo ọwọ́ kó wà lórí desk báyìí, kí wọ́n máa ṣiṣẹ́, because whether we like it or not, wọ́n ti wọ̀ pínlẹ̀ Ọ̀yọ́. You may take it or you leave it, because me expect pé tọ́ bá ní wọn ní tí ì rí àwọn ọmọ yẹn gbàálẹ̀ dé ní màá jiyàn. And today is the ọjọ́ kẹjọ, wọn ti rí àwọn ọmọ yẹn àtàwọn tíṣà yẹn, wọn ti rí wọn gbàálẹ̀. Kí wàá la wá ń sọ dẹ̀ ni? Kí la ń sọ? Tí wọ́n bá kùnà lókè ọya, wọ́n lágbára òjò lóhùn onílé wo onílé ni òní gbà. Àwa ò gbọ́dọ̀ ranjú lẹ̀ torí ìkùnà tí wọ́n ń bẹ̀ yẹn kó wá mọ́ affect tiwa ní ancestral land wa ń bì. Ó dẹ̀ ti ń affect tiwa. Àtìgbà wo náà ti ń pariwo wípé àwọn tí wọ́n ń bombard lókè ọya, wọ́n ń wá escape route? Kwara rèé, ó lẹ̀ mọ́ Niger. Niger rèé, ó lẹ̀ mọ́ Kwara. Kwara rèé, lẹ̀ mẹ́kìtì, ó lẹ̀ mọ́ Ọ̀ṣun, ó lẹ̀ mọ́ Ọ̀yọ́, tó sì jẹ́ pé àwọn gbó ńláńlá ló connect wọn. But it's unfortunate, gbogbo àwọn tó pera wọn ní governor, wọn rí nǹkan kan ṣe sí i. Àfìgbà tó gun tó wọlé làwọn ẹ̀ṣẹ̀ tó ń sá kolobá kolobá. Wọ́n ti fẹ̀mí bàbá kan, wọ́n ti fi ṣe sacrifice. Àwọn ọmọ yòókù àtàwọn olùkọ́ yòókù tó wà nígbó là ń gbàdúrà báyìí kọ́lọ́hún Olódùmarè nínú agbára rẹ̀ kó bá wa kó wọn jáde níbi tán wà. Òní ló pọ́jọ́ kẹjọ. Ṣé bí ó ṣe wá máa lọ rèé? Èmi ń sọ ní tí mo dẹ̀ mọ̀ ni mò ń sọ. Every serious government, life and properties, wọ́n gbọ́dọ̀ ṣetán láti dáàbò bò wọ́n. Ìjọba tí ò bá ti lè dáàbò bo ẹ̀mí àti dúkìá, ìjọba yẹn ti fail o, because nígbà tí wọ́n bá ti pa gbogbo àwọn aráàlú tán, kí lẹ fẹ́ jọba lé lórí? Kí lẹ fẹ́ ṣèjọba lé lórí? Now, ẹ̀yẹn wo ohun tí ìyàwó olóògbé tí wọ́n pa, bẹ́ẹ̀ ni tíṣà yẹn, ẹgbọ́n tó sọ. Fọ́nrán yẹn lélẹ́yìí, eléyìí ogun, ẹgbọ́n tó sọ.
Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ẹ̀yin ìjọba, gómìnà wa, ẹ dákun. Mo fẹ́ kọ́kọ́ mi ó lójú orí o, torí ọjọ́ iwájú. Ẹ dákun, torí Ọlọ́run kan ni yóò ní bàjẹ́ o. Ẹ ṣeun púpọ̀.
Ẹ̀yin náà ti gbọ́n tó sọ. Màmá yẹn ti gba kámú, wọ́n ti sọ ẹni ẹlẹ́ni dopó ọ̀sán gan torí ìkùnà àwọn tí wọ́n pera wọn lólórí. Bẹ́ẹ̀ ni àwọn ni wọ́n kùnà o. When you say you are a leader, iṣẹ́ pọ̀ lọ́rùn ẹ o. Kì í kàn sí pé ká máa dagbádá kiri náà ń pè ní leader o. Ìyẹn ìkan. Now, ẹ wá wo fọ́nrán eléyìí. Ìkan nínú àwọn bóyá bíi ex military officer ni. Ẹ gbọ́ àwọn àṣírí tó tú lórí ibẹ̀ yẹn. Ẹ gbọ́ àwọn àṣírí tó tú. Fọ́nrán Gumi náà, ẹ jẹ́ kí n play kẹ́ ẹ gbọ́ gbogbo ẹ̀ papọ̀, kí gbogbo wa náà ká wá jọ ronú, kẹ́ ẹ digest tí mò ń sọ yìí, bóyá sọkúsọ ni.
Be say now wey time for election don dey reach, the time wey dey take dey bring foreigners to come inside Nigeria don dey reach. You understand? Una go come see them, because we dey see them steady. You go see them, they go carry. If you dey for checkpoint, be careful. You go see them, they go use truck carry guys, carry old women, old men, carry guys put inside motor, carry them dey come inside. They go tell you say na Nigerian immigrants abi na migrants. I no know how they dey speak English. They go carry them come inside Nigeria. They go come go build IDP camp for them.
If they build IDP camp for them, they go leave them there. They go come do voters card for them. After they use them do election finish, they go come leave them for the IDP camp. By the time wey hungry catch those boys, they go from the IDP camp, because if you watch all the IDP camp where they keep all those migrants, they dey close to bush. If hungry catch those boys after they don use them for election finish, they go abandon them there. They come carry those boys come from there enter bush. Na them dey disturb for all the part of Nigeria now. Anywhere you go for Nigeria, me I do pass, I come see say everywhere, even place wey no say dey peaceful before, everywhere now na problem. If no be kidnapper, e go be nonsense attack wey the villagers go just dey collect. Na these boys wey dey bring during election, especially during general election, e happen well well that 2014 when they dey prepare for election for 2015. E happen well well that time. That time we no know now, we no understand. We think say maybe our brothers don dey come back, you know that kind thing now. We no know say na strategy wey they go take rig election. Na those boys dey take dey rig election. You understand? If you see them, send them back. Na me talk am. Na me do road talk am. Una send them back. If they no, in fact, let me tell you, if they no present a reasonable ID card for you, send them back. Or if signal no come, or in fact, contact the highest authority wey you get for that place, because you must get commander. Make them come investigate them before you allow them to pass. Na so they go share them for all the parts of Nigeria. Now, the one wey happen 2014, 2018 against 2019 election, 2018, you know what happen. But that 2014 own, those boys wey come that time, na them dey disturb the whole Nigeria now. Everywhere now, if no be banditry, e go be killer herdsmen, or e go be terrorists. E go, okay, see, check how many terrorist organizations dey for Nigeria now. Na those boys, because all the terrorists wey dey for bush, they don get factions now. Everybody now don get. If you go, you go carry your own boys, go start your own. They disturb the whole Nigeria. So make everybody dey careful. And again, you wey be civilian, you wey be civilian, this one no be only everybody. Security is for everybody. You wey be civilian, make you make sure say anything wey you dey do, if you see something, say something. If you see something, say something. No be say you go keep quiet say, I no go talk o, na my village. That your village wey you dey protect, say you no wan talk wetin you see. That your village, if the thing wan happen, na for that your village e go start to dey happen. That thing wey you see for your village, you no wan talk am. If e wan happen, na for your village e go start to dey happen before e go escalate go other places. I don tell una now.
Ọdún 2014, 2015, wọ́n ṣe train, wọ́n ṣe kan nìjẹ́. Àwọn aráabí ń wọlé sọ́dọ̀ wa bó ṣe wù wọ́n. Àwọn tí wọ́n ń wọlé sọ́dọ̀ wa bó ṣe wù wọ́n lónìí, nígbà yẹn náà di wàhálà sí wa lọ́rùn lónìí. Ẹ má sì gbàgbé pé wọ́n kùnà lókè ọya, wọ́n ń dáàbò bò wọ́n, wọ́n sì mú obìnrin kan lánàá níbi tó ti ń kó oúnjẹ lọ fáwọn ẹranko yìí nínú igbó. Torí ẹ̀ mo ti sọ sẹ́yìn fún wa, ṣe rọ́rọ̀ ètò ààbò tó mẹ́hẹ̀ yìí lókè ọya, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan wọ́n ti rí as a business source of income. Àwọn ọ̀pọ̀lọpọ̀ aráàlú ni wọ́n ń hèdè, ni wọ́n ń dáàbò bo àwọn eṣin òkọ́kù yìí torí wọ́n ń rówó lára wọn. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, àwa ò gbọ́dọ̀ lajúlẹ̀ kí n tó ń ṣẹlẹ̀ lókè ọya kó wá ṣẹlẹ̀ ń bí o. Mo mọ̀ wípé tó bá yá, n tí ó gbẹ̀yìn ọ̀rọ̀ yìí ni ó padà gbẹ̀yìn ẹ̀. N tó bá yá, tó bá tó àkókò láti su fùrọ̀ ó là. Ango Abdullahi ti sọ̀rọ̀ ńjọ́ sí, ó ní Nàìjíríà ti pé 100 years. Èmi kúkú kọ́ mo sọ bẹ́ẹ̀, bá Google ẹ̀ díẹ̀. Ó ní ìbáṣepọ̀ wa kò nítumọ̀, kò ná mọ́rán, kán jẹ́ kó ní kálukú mọ́ lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ní tí Ango Abdullahi sọ nìyẹn. Àìdẹ̀mọ́ iye oríṣiríṣi àwọn èèyàn náà tí wọ́n ti sọ. Ṣùgbọ́n mo mọ̀ pé tó bá tàkókò ìyẹn, ṣùgbọ́n kó tó dàkókò yẹn, ẹ jẹ́ á bójútó ara wa, ká sì kí ọlẹ̀ wa, ká sì kí ẹ̀mí wa. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn ará bí wá láti pa, láti parun àti láti gbalẹ̀ ní tí wọ́n wá fún nìyẹn. Ṣùgbọ́n wọn ò ní rí ṣe láṣẹ Èdùmàrè. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin ọba, gbogbo ẹ̀yin kábíyèsí kábíyèsí, gbogbo ẹ̀yin gómìnà gómìnà, ẹ dìde. Tẹ́ ẹ bá dìde báyìí, hey, n tó máa ṣẹlẹ̀, gbogbo everybody ló máa affect. Ṣùgbọ́n àdúrà tèmi ni wípé a ṣẹ́gun àwọn ọ̀tá yìí láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ àwọn ará fílẹ̀ báyìí. Mo mọ̀ pé mo sì gbàgbọ́ pé kílẹ̀ kò ní ó tó lọ, ìròyìn tèmi ń retí ni wípé wọ́n ti fi àwọn èèyàn wa tí wọ́n jí kò yìí, wọ́n ti fi wọ́n lẹ̀. Mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà á gbọ́ròyìn yẹn lágbára Ọlọ́run. Gbogbo àwọn ìdílé tó ti fara kásá nínú wàhálà yìí, Ọlọ́run Ọba Olódùmarè yóò bá wa tù wọ́n nú. Ìkan nínú àwọn tíṣà tí wọ́n pa èní ni wọ́n sìnkú ẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Ọlọ́run Ọba Olódùmarè ló máa tu àwọn ìdílé yẹn nínú o. Ẹ̀yin èèyàn, á pàdé ńgbà mí.